Gani ọ̀dájú abiyamọ ni.
Ó dájú láti inú oyún.
Ó dájú gidi. Gani táwọn yẹn kò fẹ́ respect tí ì bá jẹ́ àwọn first class ọba. Tẹ́ ẹ bá ṣàkíyèsí ẹ̀, àwọn ọba tí wọ́n bá wá sí event wa, kò lè tẹ, kò tẹ́ ẹ lè tẹ̀ débi kó máa dọ̀bálẹ̀. Ó wá sọ pé òun respect ọba, ebi òun dọ̀bálẹ̀ fún Síjúwadé abẹ́yìn òpònú. Síjúwadé nìkan náà ni àgbà tó wà lẹ̀ Yorùbá, àbí ọba kò sí kékeré ọba, ọba lọba jẹ́, ọgbọ́dọ̀ dọ̀bálẹ̀ ni. Èmi kẹ́tì ẹ̀ ń bára mi sọ̀rọ̀, mo ní, "Ah, irú agbára wo ni àwọn èlò tó àbí ìgbà pé kò tí ẹ̀ lè dọ̀bálẹ̀ fáwọn ọba?" Mọ̀ ń sọ lọ́rọ̀ nínú ọkàn mi ni o. Ó nírú ìgbéraga wo wà lélẹ̀? In short, èmi ò mọ̀ pé ẹni tí ìyà ń jẹ tó bá rówó, ó máa ń change totally báyẹn. Gani kò wá fẹ́ ní àpọ́nlé fún anybody mọ́. Gbogbo ẹni tí ó bá jẹ́ olówó tó bá rìn mọ́ Gani, á rí pé òun parawọ̀ rẹ̀, kò ní jẹ́ kó ní gbéga. Tó o bá bára lọ́wọ́ dé ọ̀dọ̀ Gani, á tún fi kún oṣù tó ń ta yẹn ni. Ó dájú gan. And ó lè jẹ́ nìkan tí ó kì í gbọ́ àmọ̀ràn. Kò sí bí wọ́n ṣe lè bá sọ, kò ní gbọ́. Ó ní agídí débi pé kò lè gbọ́ rárá. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ènìyàn, ọmọ Yorùbá tó ti sọnù nínú ẹgbẹ́ yìí, Gani ò torí ẹ̀ kó lọ compensate àwọn family ẹ̀. Ẹ wo bàbá dada Gani ń ṣe 40 years birthday ní máa yẹn wá state coordinator Èkìtì lọ wá sí ibi birthday yẹn. Máa yẹn ń padà lọ, ó ti dé Èkìtì, ibẹ̀ ni wọ́n ti lọ attack ẹ̀ tí wọ́n pa máa yẹn. Tí Gani bá máa débẹ̀ lọ́la ló kù. Tó o síbú ẹni tá a fẹ́ máa tẹ̀lé nìyẹn. Ó tún wá jẹ́ òkúrú ènìyàn, ó parọ́ ju táńdálẹ̀ lọ́bẹ̀ ṣe ń wo yẹn. Ẹnu ẹ̀dẹ́ dùn gẹ́gẹ́ bí Ọ̀yọ́ State ṣe sọ lẹ́ẹ̀kan. Tí a bá ti continue láti máa fọ́ lóru yẹn, a máa ṣe gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, nítorí pé wọ́n á ní wàkán náà ló ń bẹ ní lọ́wọ́ wa. Ìdílé àwọn láti pinnu pé ah, irú àwẹ̀ yìí, a bá continue pẹ̀lú ẹ̀, a máa ṣe gbogbo ilẹ̀ Yorùbá àwọn àdẹ̀ni nífẹ̀ẹ́ ẹgbẹ́.